Come here. Don't eat all.
Good morning.
Good morning. You're welcome.
Thank you. Is Madam in?
Yes, please. Please have a seat. Let me tell you you are around.
All right.
Good morning, my dear.
Please, ma. Sambo and Bright are here to see you, ma.
Oh, please bring them upstairs.
All right, thank you.
All right. Thank you, Asafi.
Good morning.
Good morning, gentlemen. Please do have your seats.
Thank you very much.
And Bridget and I were just talking about you guys when Safi came up. So, how did it all go?
Fine. 26 out of 34 that needed renovation has now been completed and ready for lease.
That sounds great. Sounds great. In any case, I'll implore you to urge the contractors to hasten up the remaining 8. You understand?
Yes, ma'am.
Mommy, mo ti lọ. Mo ti ṣetán.
Oh, wonderful. You look lovely.
Ṣé wà?
Ṣé o ní pẹ́?
I know mi ò ní pẹ́. You guys have a great day.
All right. Bye.
So, how many do we have for sale and what are the items?
Well, ma, according to your proposition, we have put up blocks of bungalow around the airport road for sale.
Oh, yes, Airport Road. How many do we have on that road? Thank you, Safi.
Thank you, ma'am.
You're welcome.
9, madam.
9?
Yes.
So how many are for sale?
All, ma.
Oh. Oh, good morning, Mr. Sambo.
Good morning.
Good morning.
How are you today?
Good.
Nice to hear that. Mommy, I'm set for school.
Okay. Ṣé ọ̀hún ló máa sùn ní abo máa padà wálé?
Mi ò tí mọ̀, but tó wáyé pé mo ò ní wá, I will just call you.
You better do. Okay, Mama. And make sure you behave yourself.
Okay, I will. I've always been a good girl.
Ṣáà rọra. So, gentlemen, where were we? Ah, that reminds me. Do we have any offer yet for that completed house at warehouse?
In fact, madam, we've gotten up to 2, 3 offers, but their options of money is nothing to go by.
What do you mean?
We mean the amount being offered is not worth considering, you know. Looking at the size of the warehouse and its location, ma'am.
You guys and money. Anyway, just make it affordable enough for use. I mean, keeping people away with high demand would do us no good.
Oh, madam, We are not asking for far too much.
Oh, all right, madam.
Ah, just mind it. The earlier it starts functioning, the better for all of us. So what do you think?
All right, ma'am.
Yeah. This other land that, you remember the land I told you about?
Yeah, the one.
Where is she? Where is she?
She'll be here soon.
She's always late.
She'll be here soon, don't worry.
There she comes.
Wow.
Hey, Charlie guys. I'm sorry for keeping you waiting. So what's up?
Anyway, you know, Gina brought a deal up this morning.
Okay.
And she wants us to strike it before late.
Deal. So what's the deal?
Guys, this is so good. This deal involves lots of foreign currencies.
Okay.
Meant for government-approved projects. And the good thing about it is, it will be cashed at the ABA along the market layouts.
Market layout?
Yes.
Like you're going to the White Hotel?
That's one. Yeah.
Okay.
So what's the plan? And, I mean, how do we go about this?
Let's meet at the usual place for 11:30. Is that okay by you guys?
Okay. Since we all know the normal deal, I got the bikes ready.
In that case, here. Here.
Thank you. You guys can get ready. I'll see you later.
Okay.
Thank you.
See you later then.
All right.
See you.
Okay. Bye then.
Brenda, ìwọ dúró, mo fẹ́ fẹ́ sọ̀rọ̀.
Waiting for your boyfriend.
Yes, of course. Bye.
Mo sọ nǹkan tó máa ṣẹlẹ̀ ní pé wàá kó àwọn kìíní yẹn táwọn guys yẹn bá ti lọ. Òun náà ni mo ṣe fẹ́ try láti pè ń sìn. Sọ ma nǹkan tá a máa ṣe. Kò yẹ. Jókòó.
Fa wo ti si fam. Ɛhwɛ me, fa wo ti si fam.
Hello? What? Ɛwɛn? Mate, yɛbɛdi ho dwuma seesei ara. Bridget, I need you in my office right away. There's an ongoing robbery.
Those girls are on the move again and we need to get there and make sure we... What are you waiting for? Move it! Let's go! On the double! We've gotten the information that we need and we need to be there. Why are you behind me? Can we move?
Hey, if you talk, then I'll blow your fucking head off.
Fa wo ti si fam. Ɛhwɛ me, fa wo ti si fam, ɛhwɛ me.
I'm timing, come on! I'm timing! Move it!
Wait a minute, wait a minute! Hurry up! Hurry now, hurry now! Move it, I'm timing!
Don't try. You shut up, everybody, okay?
It's killing me. Ah!
Jesus Christ. Hey, what is all this? It was all Lucy's fault.
Hey, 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 hey! Don't you dare blame me. We're all engrossed in the loot. You, you.
Come on, Mike. You failed in your timing. You know that.
Ṣé ya wèrè ni? Eh? Can we all just hold our breath, please?
Shut up! Shut up! Let's thank God for our lives. It could have been anybody. Oh, Brenda, come on, it's painful. Forget about the timing. Forget about who was to tell us when to leave. We all have our faults. But that is not what matters right now. Okay? So everybody shut up and let me think. Brenda, but ow! I am dying. Brenda, you're killing me. Come on, stop it.
Jack.
What? Ah, stop! Come on, stop it!
Hold on.
Yes! Do it! But Jack, you stop. Listen, you stop this! No! I'm dying! Oh, painful. Oh, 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 oh. Oh, I was killing. Oh, come on. Come on, stop this! Mama.
Oh, yeah, my dear. How are you?
Ouch! Are you okay?
Are you all right?
Yeah, I'm fine. I'm fine. I'm okay.
Akwaaba.
How are you, my dear? I'm great. I had an absolutely exciting day.
Ah.
Yes.
Okay.
Kí ló dé? Ọmọ mi ńkọ́?
Oh, Morgan wà lókè, ó ti sùn.
Louisa ńkọ́?
And then Louisa, Louisa náà ó wà lókè. Òun náà ti sùn, I suppose.
Mommy, I had the most exciting day. Ṣé mo ṣàṣọ fún yín pé àwọn gang of robbers tó ń terrorize yín?
Kí ló ṣe?
A bá receive call ni tó mi ní parọ́ o, the call came late, so by the time that débẹ̀, you know, things didn't end, but a ṣì bá wọn bẹ̀. We had a shootout, mami. Apá kan náà robbers yẹn, àwọn yòókù escape, but níbikíbi tí ọ̀gá wọn yẹn bá wà, mami, ó dá mi lójú pé ọ̀tá ìbọn mi ó bá. Ṣé ẹ mọ̀ pé tá a bá kó àwọn people, tá a bá arrest wọn, double promotion ni màá ní. Double, mami. Double promotion. Double promotion fún ọmọ yín. Double. Mami, kí ló dé? Ṣé inú yín ò dùn sí mi?
Ah, inú mi dùn. Ah, inú mi ti dùn sí. Ah, inú mi. Nǹkan tó kàn bà mí lẹ́rù ni pé kí n má lọ pàdánù ẹ̀yin méjèèjì bí mo tún ṣe pàdánù bàbá yín tó bà mí lẹ́rù.
Mami, ẹ ṣáà máa gbàdúrà fún wa. Ẹ máa gbàdúrà pé k'Ọlọ́run ṣọ́ wa. You know, that's all we need, prayers. And with that, we will do our jobs.
Ọlọ́run ọlọ́jọ́ èní a máa bá mi fi ṣọ́ ẹ̀ṣọ́ yín. Ẹ ṣáà ti ráwọn olè náà mú báyìí.
Àti mú, but mo assure yín pé ká bá mú wọn. Double promotion. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n lọ sókè, mo fẹ́ lọ bomi sára bẹ́ẹ̀. That's the key. You know, I need to relax a little. I had a fantastic, absolutely fantastic day. I love it.
I love you too.
It was great. It was good.
Wọ́n má pa mí.
Ìyà tábíyamọ jẹ lórí ọmọ kò dákun jẹ́ kó jèrè ọmọ. Kábíyamọ.
Jèrè ọmọ. Olórun kábíyamọ kó jèrè ọmọ. Ṣé tómi jẹ́ ojú ní káwí àbí lílọ sókè sódò má sinmi?
Kẹ́misọ́lá. Kẹ́misọ́lá.
Ìyà tábíyamọ jẹ lórí ọmọ pọ̀, dákun jẹ́ kó jèrè ọmọ.
Louisa. Dìde jókòó, mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀. Sit up, I want to talk to you.
Mommy, kí ló ṣẹlẹ̀? What's happening?
I want to talk to you.
I'm listening, Mommy.
Jọ̀ọ́, mo kàn ní kí n wá bi ẹ́ léèrè ni. Kí ni nǹkan tá a ṣe fún ẹ tó o fi lérò pé nǹkan tó tọ́ sí wa ni? Bóyá kò yẹ, kí ni pàtó nǹkan burúkú táwa ṣe sí ẹ tó fi lérò yìí pé irú nǹkan tó yẹ kó fi san fún wa padà lélẹ́yìí? You don't have anything to say. So why have you not been heeding my warnings? Kẹ́misọ́lá, ó sọ̀rọ̀ ẹ̀dá òdì òkè tí kò mọ̀ para lẹ̀ ń wò. Sórí gbogbo bó ṣe rìn lánàá pátá, gbogbo ẹ̀ ni mo mọ̀. Oh yes. Gbọ́n kí ni? Kí ló ń kọ́ ha fún? Gbogbo orin tó rìn lánàá, kò sí kankan tó ṣẹ̀yìn nínú. Kí la ṣe fún ẹ?
Nothing.
Kí ni nǹkan tí àwọn ẹgbẹ́ ẹ tí wọ́n ní ní school tí kò jẹ́ pé ìwọ náà nírú ẹ̀ tàbí kò tiẹ̀ tún ní jù wọ́n lọ?
Nothing, Mommy.
Kí ni nǹkan tó béèrè lọ́wọ́ mi tí mi ò fún ẹ?
Nothing.
Kí ló wá dé? Kẹ́misọ́lá, kí ló dé? Èmi àti bàbá yín a ṣe iṣẹ́ takuntakun láti fi rí i pé ìwọ àtẹ̀gbọ́n ẹ̀, gbogbo ibi tẹ́ bá fẹ́ lọ lọ́nà máa gbà yín. Ó jẹ́ pé ibi tí gbogbo ẹgbẹ́ yín bá ti tó bá ti ń pe àwọn máyẹ̀ lóye kẹ́yìn má sáré pẹ́gbẹ́. So kí ló wá ṣẹ́kù tó fi sọ pé dandan ṣáá alẹ́ tí lápò ọmọ iná ló ṣàfẹ́ yá ṣáá? Ṣé nǹkan tó yẹ kó fi sọ fún wa rè? Tí ẹ dúró náà. Ìbọn tí wọ́n yìn lánàá yẹn tó lọ bẹ́ẹ̀ lómi tí yẹn kú sọnù yẹn, kó jẹ́ pé wọ́n ló ṣèṣì lọ yìn mọ́ lórí kórí ẹ̀fọ́ dànù kú. Báwo ló ṣe fẹ́ kí tèmi jẹ́? Kí ló fẹ́ kó jẹ́rìí mi?
Mami, ẹ má bínú.
Ó fẹ́ kí gbogbo ìlàkàkà mi, gbogbo ìlàkàkà mi lórí ẹ̀rọ ọmọ yìí, ó fẹ́ kó já sásán. Ó fẹ́ kí gbogbo wàhálà, gbogbo ìdààmú mi kó já sófo. Ṣó dáa bẹ́ẹ̀? Ah, Kẹ́misọ́lá. Báwo ló ṣe fẹ́ kí n feel tó bá yẹ pé wọ́n náà yìnbọn? Báwo ló ṣe fẹ́ kẹ́gbọ́n ẹ feel? Ẹ́
Má bínú.
Mi ò bínú. Èmi ò tí ì bínú. Ṣé o lè promise mi pé gbogbo wákàtíkàtí tó ń wù yìí o máa fi sílẹ̀? Because mi ò mọ nǹkan tá a ṣe fún ẹ o. Mi ò mọ nǹkan tá a ṣe fún ẹ tó fi decide wípé o ṣe ló máa mú orúkọ family yìí tó bá kọ́ bàbá wọ́n lẹ̀ káàkiri tuntun. Mi ò mọ nǹkan tá a ṣe fún ẹ o. Torí bí mo ṣe wà yọ, ọkàn mi ò balẹ̀. Ó gbọ́dọ̀ jáde nínú ilé, ojú window ni màá dúró sí tílẹ̀ àfiṣú. Ó wà ní kí n má bínú. Louisa, ara ẹ ni kò bẹ̀, ìwọ ni màá bẹ̀ pé kò jọ torí Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ tá a bá ṣe kò dáríjì wá.
Mami, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ dáríjì mi. I promise, I swear, mo máa change. Please, Mami, I'm sorry.
Mami, ẹ jọ̀ọ́, ẹ má sọ fún Bridget. Please don't tell her. I promise I will change. I don't know what happened to me. I don't know why I got influenced by my friends. Please, Mommy, I promise.
So don't move with those friends again.
Mommy, Mommy, I promise I will be working alone. I won't work with them anymore. Please don't tell my sister. Don't tell her, please.
So I take you for your word, you're not going to be bad again?
I promise. And please don't tell Bridget. Don't tell her, please.
I've forgiven you.
Oh, Mommy, thank you.
Mo dáríjì ẹ́. Mo dáríjì ẹ́ provided wípé o tún ní wúrú wà ẹ́ mọ́ o tún ní fojú olóore mi gúngi.
Oh, no, Mommy. I promise.
You will change.
I will change, Mommy.
You will change.
I love you.
Come on, my baby.
Sorry.
Sorry, sorry, my darling. Sorry. I forgive you.
Ìyá mi dáríjì mí.
See you, Mommy.
Mo ti fẹ́ ṣe fẹ́.
I love you too. Please don't tell me. I promise I'll be working alone. I won't work with them anymore.
You'll be working alone.
Yes. I will not work with them anymore. I will leave them. I'll be alone. I promise. Don't tell me. Please, I love you, Mommy. I love you so much.
I've forgiven you.
No,
Louisa. No. You can't do that. O ò lè ṣe yẹn. Rárá, as in, o ò lè ṣe. Má try ẹ̀. Not after what we've been through together. You can't, oh. You can't.
Come on, Brenda. Louisa is not serious about this. She's just flattering.
Come on, stop it. I am not flattering. I am dead serious about it. Don't you guys understand? I don't want to be part of you anymore. Please. Please, I am so, so sorry. Brenda, ìwọ gbọ́ èdè mi dáadáa, ṣàánú mi. Can't you guys see? I don't want to be part of you anymore. Please, I have so many things I need to contend with. I don't want to be distracted by anything or anybody. Can't you guys see? Ṣàánú mi, Brenda.
Louisa, do you realize what you're saying?
I do.
Do you know what pulling out now can do to you?
I know.
Have you forgotten the oath that we took? To stay together, live together, wine and dine together, without bias till death? The communion. Louisa, mo fẹ́ kó ro dáadáa. Louisa!
Louisa, mo fi Ọlọ́run Ọba mo fi bẹ̀ ẹ́.
Ah.
Jọ̀ọ́, I mean, we can't afford to lose you now.
No.
Not now, not never. Think about the consequences. Think about the communion. Please, I beg you. Think.
Louisa. Ah, what have you done to yourself? Kí ni gbogbo rádaràda? Kí ni gbogbo wèrè? Kí ni gbogbo orí burúkú? Kí ló ṣe fún ẹ? Ó dẹ̀ jẹ́ kí àwọn èèyàn, ó dẹ̀ jẹ́ kán tún ẹ. Ó dẹ̀ jẹ́ kán tún ẹ. But then, I, Kemisola, I still stand on my decision and no going back. I don't want to be part of you anymore, and that is final. I don't want to be part of your decisions. I don't want to be part of your actions. And I'm ready to pay my due anytime. But I just need you guys to promise me something. Just one thing. My security inside and outside the school premises.
Not at the expense of our integrity. If you want us to comply and spare you by virtue of your position within this brotherhood, then you also have to promise us one thing.
What?
Yes, you have to promise our safety within and outside the school premises.
Is that all?
I need you guys to talk. It's that all?
Stay.
Thank you.
Arizo, confirmed.
Confirm. Where? Owó tẹ gbówó bí dà?
Àgbówó wá. Àgbówó wọ bí.
Ẹ̀yin ò gbowó ibà.
Àgbówó wọ.
Keep quiet! Ṣé ọ̀pá bá ń ṣe é ni? Àbẹ́ òpó níwà òpé ni? Mo náà tẹ gbówó ibà dà.
Ẹ jọ̀ọ́, àgbówó wọ bí.
Orí ẹ̀ yí ni.
Ẹ gbówó wọlé.
Òrùpá àṣeré ni.
Rárá, àgbówó wọlé ni. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ tó rọ lọ́hùn. Ìyàwó níyàwó ni, mọ́ pàṣẹ mi lọ́rùn fọlọ́m̀bẹ.
Bẹ́ẹ̀ ṣe dàgbà tó yìí, wọ́n níyàwó níyàwó ni.
Ìṣàánú mi, ọkọ mi ló kù. Mo ní kí n ṣọ̀rọ̀ ajé ni, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Ìyẹn náà dáa, tẹ bá kú sí di ọrọ̀ ajé yín ó lọ.
Má jẹ́ kó.
Ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́, ṣe é gbówó fún wa, ẹ jọ̀ọ́, owó wa.
So ó mú wa ṣeré ni àbí?
Mi tó bẹ́ẹ̀.
So ń bolówó náà wà sí?
Ó wà nínú mọ́tò sá. Ó wà nínú mọ́tò.
Kọ́kọ́rọ́ mọ́tò ẹ̀dá.
Kọ́kọ́rọ́ mọ́tò ni. Ó ní kọ́kọ́rọ́ mọ́tò ni ẹ. Ó wà ń bẹ̀.
Ó yá, ǹdẹ́lẹ̀. Kí tó ka three. One. Tí bá pè kejì, two. Tí kàtà bá dún. Dámi náà kọ́ bọ́. Níta, àwọn ọ̀fọ́ orí ẹ̀ tó bá dá mi lóhùn.
Ìyá yìí wá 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 wá, ó sì ń sáré jù. The first. Ó yá, máa lọ lẹ́yọ kọ̀ọ̀kan. Ó yá, dájú rẹ̀. Hey! Pinky, I'm coming.
Ní lójú bí àtàrẹ. Ẹ̀rù òbodò àpárapá ọmọbìnrin. Ẹ̀rù òbodò sẹ́ kókó lára.
Mọ́tò mi ni, mọ́tò mi ni.
Kò síbi tí rọ́mọ fìjà bí o tí ò ní jagun. Ṣẹnu jẹ́jẹ́ mutí. Ojú iná làwọn àfìjà bí
Ó yá, máa ka Psalm 98 bẹ́ẹ̀ yẹn.
Ojú ẹ̀ ń lọ sí. Ṣẹnu jẹ́jẹ́ mutí. Ojú iná làwọn àfìjà bí tí ó gbọ́dọ̀ ṣojo. Tìgbó tìjú pa kẹ̀kẹ́ Àríńzó ń gbòde kan. Gbogbo ìlú parọ́rọ́ pọ́n ìlú jáde bí orò Àríńzó baby. Ìwọ lọ̀gá wọn. Ọ̀dọ́kùnrin ṣìyàṣìyà, ọ̀dọ́bìnrin ríboríbo. Tọmọdé tàgbà sáré kiri, olówó gbogbo sásìpara. Àbó ló ṣiṣẹ́ pọ̀. Ẹgbẹ́ ọlọ́lá ní sẹ́. Tálákà ò ti bora, police dog action rárá. Ojú iná làwọn.
Owó ìjọba mo dáràn. Ẹ gbà mí yé. Mo kú. Owó ìjọba ni o. Owó ìjọba ni o. Yé! Mo kú o. Mo kú. Owó ìjọba.
Ta ló lè takú láyà? Ta ló lè tẹrí sí? Igun ọjọ́sí tó ṣe bẹ́ẹ̀ ó pa lórí ni. Àkàlàmàgbò tó dánwò, ó yọ gẹ́gẹ́ ni. Afẹ́fẹ́ àlàkà ẹyẹ, kò sẹ́ni tó lè bá. Weapon plus spiritual backup ló fi mí ó jàre.
Yes.
Ẹ káàsán ma.
Ẹ káàsán.
Yes ma. Sergeant Rahman láti Area F.
Àbí ọmọ mi tún ti gbé ṣe ẹ̀dẹ̀?
Tẹ́yìn náà bá ti mọ̀ bẹ́ẹ̀.
Ọlọ́run. Irú wàhálà wo lélẹ̀ ìwọ náà? Ẹ ò dẹ̀ ṣàánú mi lórí ọ̀rọ̀ ọmọ yìí.
Anyway, àwọn ọ̀gá fẹ́ rí ní station wa.
Halima, pé lọ́ọ̀yà kó sọ fún wọn wípé Àárẹ̀ọlá tún ti gbé bó ṣe ń ṣe dé o, pé kán bá mi ní Area F.
Mo pè wọ́n sí. Ojú iná làwọn àfìjàbí tí ó gbọ́dọ̀ ṣojo. Rọra máa gbẹ̀sẹ̀, má gbàgbé pé ilẹ̀ ń yọ̀.
Wọ́n á ti èmi mọ́lé.
Madam, kò sẹ́ni tó ready láti tì í mọ́lé. Ẹ rí ìta ṣe mí ni pé a fẹ́ kẹ́ ẹ sọ ibi tí ọmọ yín wà fún wa. Tẹ́ bá ti sọ yẹn, kò sí nǹkan láti fi ń ṣe àárín release yín.
Ṣé ẹ rò pé mi ò mọ ẹ̀tọ́ mi ni?
Ẹ́ mo ní mi ò mọ ibi tó wà. Ẹ wá lè máa tì mí mọ́lé fún kí ni?
Wọ́n pọ̀ wọ́n yí ọ̀ká. Àwọn tó ń ṣọ́ ọ̀pọ̀ wọn ò pọ̀ mọ́mọ́ rẹ bẹ́tẹ́. Bó ṣe rẹ̀ wá kẹsàn-án, bó ṣe rẹ̀ dandan wá kẹsàn-án, ìmọ̀ràn mo gbà ọ́. Àrísọ, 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 náà tí ó ṣe bá figagbága. Àrísọ baby, ṣẹ́nu jẹ́jẹ́.
Kò sí noodles ní ilé mọ́ o, wọn bá tó kù ní mò ń sè.
Ẹ ṣé èyí tó kù yẹn ṣó ṣáà máa tó bu àjẹ?
Ah, kò lè tó wa o, ṣùgbọ́n a máa manage ẹ̀ ṣá. Wo èwo ni ẹ?
Yorùbá wo?
Ẹ àgbà tí wọn náà dẹ̀ kọ já wọlé bẹ́ẹ̀ yẹn.
Anyway, mo ní pé kí n wá sọ fún ẹ ní pé ọlọ́pàá ti arrest mummy ẹ.
Oh my God, àwọn people yìí ṣá.
Bọ́ kí ni problem àwọn ọlọ́pàá yìí náà? Tó jẹ́ pé tí orí bá ṣẹ̀, apá lọ́wọ́ máa fìyà jẹ.
I wonder.
Ọ̀rẹ́ mi, ìwọ fi wọ́n lẹ̀. Kò ń ṣe fault wọn, wọ́n mọ̀ nǹkan tó ń ṣe.
Arinzo, èmi ò bá ní kó má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn o. Actually, what I'm trying to say.
Sọ́tàn, kí ló ń try àti sọ?
Ṣọ́ra àwọn ọlọ́pàá yẹn, wọ́n mọ̀ nǹkan tó ń ṣe. Wọ́n fẹ́ fi mumsy mi track mi ni. Mo dẹ̀ mọ ìyá tó bí mi lọ́mọ. Á sọ̀tà rẹ̀, wọ́n má wọlé tiẹ̀. Wá, ṣó máa lọ sí store lọ ra noodles yẹn ni? Àbí kí n pe àwọn girls yẹn kọ́kọ́ carton bíi mẹ́fà wá?
Abẹ́ta kò pè wọ́n kọ́kọ́ wá.
Kò sí wàhálà tí wàá ti dókè sí òun. Bá pè wọ́n.
JJG Day.
Live my life.
Yeah, baby.
Tí kò ti jùpá kẹ́kẹ́ àrísọ òde kan.
What's the problem?
Gbogbo ìlú parọ́rọ́ kọ́ ìlú jáde bí oró Àrísọ baby ìwọ lọ̀gá wọn.
Bọ́lá.
Òdọkùnrin ṣìyàṣìyà, òdọbìnrin ríboríbo, tọmọdé tàgbà sáré kiri, olówó gbogbo sásùpara, kò má bó ló ṣiṣẹ́ pọ̀. Ẹgbẹ́ ọlọ́lá níṣẹ́, tálákà ò retí bora, police dog ò láṣọ rárá. Àrízọ, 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 kò sí gírí àfẹni tó fẹ́ kú.
Mi ò mọ ibi tó ń gbé.
Ẹ̀yin ò mọ ibi tó wà.
Lọ́ọ̀yà tiẹ̀ dá.
Ẹ jọ̀ọ́, I am lawyer Subair Kodesun. Mo wá in respect of this woman.
Ẹ káàsán.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè rí ọ̀gá yín?
No problem, ẹ lè rí wọn. Officer, ẹ check on us.
Thank you.
Okay.
Ọ̀gá ọlọ́pàá, ìdí àti ẹ̀ṣẹ̀ tí ìyáàfin Fìjàbí ṣẹ̀ tí wọ́n fi di èrò àgọ́ yín bíbá ni mo fẹ́ mọ̀.
Inú mi dùn lákọ̀ọ́kọ́ fún wíwá tí ẹ wá síbí. Inú mi sì tún dùn wípé amòfin ni yín. Mo tún rí yín gẹ́gẹ́ bí ọ̀jọ̀gbọ́n kan ní àwùjọ wa. Òótọ́ ni pé kì í ṣe pé ìyáàfin Fìjàbí ṣẹ̀ wá tàbí bóyá ó lùfin ìjọba. Àmọ́ lóòótọ́ ni pé gbogbo wa la mọ̀ pé ìyáàfin Fìjàbí òun ló bí ọ̀daràn tí àwọn ọlọ́pàá ń wá yìí, tí gbogbo wa náà sì ti mọ̀ pé ó ti pẹ́ díẹ̀ tó jẹ́ pé tá a bá ń wa àkèrè. Àwa wá rò pé tí apá ò bá káràbà akágbègbò díẹ̀ la ṣe ní ká pé ìyáàfin sọ́dọ̀ fúngbà díẹ̀, bóyá tí ọmọ ẹ̀ bá mọ̀ pé ó wà ní àgọ́ wa, ọmọ ẹ̀ tá à ń wá á yọjú sí wa. Ìdí nìyẹn.
Ọ̀gá ọlọ́pàá, ẹ̀yin náà mọ̀ pé kò tọ́, kò tọ́, bí ìgbà tẹ́ ẹ̀ ń fìyà jẹ aláìṣẹ̀ nìyẹn. Now, ẹ jẹ́ kí n jẹ́ kí kinní kan yé yín. Even ẹni tí ó tó ṣẹ̀ tá àti confirm pé ẹlẹ́ṣẹ̀ ní lóòótọ́, òfin ò fààyè gbà pé ká lock ẹ̀ up. How much more ẹni tí ó ṣẹ̀?
Amòfin, ọ̀rọ̀ yìí ò tí ì wá le tó bẹ́ẹ̀ ṣe mú yìí.
Ó ti le jù bẹ́ẹ̀ lọ, ọ̀gá ọlọ́pàá. Ó ti le jù bẹ́ẹ̀ lọ. Now, there are certain things tó yẹ kẹ́ tiẹ̀ put into consideration. Mi ì bóyin lórí iṣẹ́ tẹ̀ ń ṣe, but ǹjẹ́ ẹ mọ state health woman? Ẹ mọ irú àrùn tó wà lára ẹ bó ṣe wà yẹn? Ẹlẹ́ẹ̀kejì, ǹjẹ́ ẹ mọ irú relationship tí ìyá yẹn àtọmọ ẹ̀ tí wọ́n ń keep lọ́wọ́lọ́wọ́? You don't know all this. And if you care to know, sir, a ti close to 2 years now tí o bá ti jù bẹ́ẹ̀ lọ tí ìyá yẹn ti kọ ọmọ yẹn lọ́mọ lórí gbogbo kàtìkàtì tó ń pọ̀ sí i.
Ara information tá fẹ́ gbà náà nìyẹn. Ṣe rí tí a bá invite ìyáàfin Fìjàbí, ó ṣeé ṣe ká má gbọ́rú eléyìí lẹ́nu yín. Ó ṣeé ṣe kẹ́yìn tẹ́ jẹ́ amòfin wọn pàápàá kẹ́ máa yọjú sí ọ̀dọ̀ wa. Kì í ṣe pé a arrest ìyá ọ̀daràn, I invite ẹni láti lè gbọ́ one or two things lẹ́nu wọn náà ni. Àwọ̀ ìpè tá a bá invite wọn fúngbà díẹ̀, à á lè get àwọn informations tó yẹ ká gbà látẹnu wọn bí irú ìtí ẹ̀ ń fún wa yìí. Ìdí nìyẹn tá a fi invite màmá Tóbi. Well, pẹ̀lú gbogbo atótónu tí mo gbọ́ lẹ́nu yín àti gẹ́gẹ́ bí ipò yín, máa ọ̀dà wípé kí wọ́n yọ̀ǹda arábìnrin náà fún yín kó máa bá yín lọ́lé ọ̀làyọ̀ àti dùnú.
Ẹ ṣé gan, mo dúpẹ́.
But mind you, ìgbàkigbà tá a bá nílò wọn, ẹ máa mú wọn wá síbí.
You can be rest assured on that. Ẹ ṣé gan, thank you very much.
Ẹ jẹ́ ká lọ.
Kí ni? Kí ló dé? Kí ló dé? Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Kí ni gbogbo ilé?
Kí ló ń ṣe ń sìn? Ẹ́ kí ló ṣe é? Ṣe fẹ́ sọ fún mi pé ọjà sí ni? Come on, try to understand. I like you.
Get your filthy hands off me. Kí ni gbogbo ilé? Kí ni nǹkan tó fẹ́ máa dánwò lára mi? Kí ni gbogbo pálapàla yìí náà? Ẹ́.
O ní láti pariwo. Baby, I like you. And I wanna have you. Ṣòrí tí máa ń wù ẹ́ nínú ilé. Mi ò bára mi ṣe máa ń ṣe mí. As in, urge tí máa ń ní fún ẹ, mi ò kí ń lè control ẹ̀. At times wọ́n ṣe ń bí kí n kò grab ẹ lójijì. Yes. Oh, ṣòrí, anything tó bá fẹ́, I mean anything, just name it. Even nínú ilé yìí, anything tó bá fẹ́ kó tọ́ka sí, you have it. Come on, girl.
What's all this shit for?
Bó kí ló dé náà? Kí ló dé? Kí ló fàjà yín?
Ó máa rí mi kẹ́.
Kórí ẹ fún kíni? Kórí ẹ fún kíni? Wo jẹ́ kí orí ẹ pé o. O máa bìrì pé orí ẹ dàrú. Mo jẹ́ kí n sọ kíni kan fún ẹ. Ṣé o kò tí máa ń ṣe rádaràda òṣì pẹ̀lú àwọn other girls nínú ilé yìí? Má bẹ́ẹ̀ mi try ẹ o. Tó bá bá mi dán wò, gbà mí sọ fún ẹ, wàá dọ́tán. Wàá dọ́tán ni mo sọ fún ẹ yẹn. Èmi àwọ̀ má rò pé bẹ́ẹ̀ torí mo kàn máa ń wù ẹ́, mo mi ò mọ̀ nǹkan tí mò ń ṣe o. Kò jẹ́ kó rí ẹ kó pé gidi gan ni. Kó pé gidi gan tó ti má bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ. Ah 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 ah, wàláhì ò ní lè stand mi. Ò ní lè stand mi rárá bọ̀ kí n tó deal pẹ̀lú ẹ. Màá kó fẹjọ́ ẹ̀sùn àárín zònà. Nonsense. Mi ò tó ti rẹ̀yìn wọn yẹn wọn òṣì.
Ń gbọ́, kí ló ṣẹlẹ̀ láàrin ẹ̀yin méjèèjì? Kí ló lè tó yẹn?
Bẹ́ẹ̀ là ń bí mi o. Òun ló lòun fẹ́ rí mi o. Mo bá bọ́ta. Ǹjẹ́ kó sọ nǹkan tó fẹ́ rí mi fún? Ló bá bẹ̀rẹ̀ òṣì, ọ̀rọ̀ kátikátí, ọ̀rọ̀ tí wọ́n ti gbọ́dọ̀ máa gbọ́ sétí. Lónìí ẹ pẹ́pẹ́ sí o, Bọ́lá ti tó o, mo like ẹ, ẹni tí bá ti rí ẹ báyìí, ara mi ṣe gìṣgìṣ, kémi àti ẹ̀ṣẹ̀ máa jáde, kí just imagine.
Bọ́lá, èmi ò mọ̀ pé ò mọ̀ tẹ́lẹ̀. Bó ṣe máa ń ṣe nìyẹn, ìwà ẹ̀ ni. Àwa ti mọ̀ mọ̀ yẹn, bó ti wá mọ̀ ọ́ sìn, ó ti mọ irú èèyàn tó jẹ́. Just be very careful with her. In fact, tó o bá sùn, tó o lajú pọ́n, tó o rí lẹ́gbẹ̀ẹ́, yá dìde kó lọ sùn ẹ̀gbẹ́ jẹnẹrétọ̀. Òótọ́ ni mo sọ fún yẹn, wà very careful.
Òye obìnrin sí obìnrin lálẹ́ ìṣe lè obìnrin sóbìnrin báyìí mo máa ń gbọ́ ní mi ò tẹ̀ bí fún exist.
Ó máa ń ṣẹlẹ̀, òun dẹ̀ ló ti rí yẹn, ó dẹ̀ exist.
Ọlọ́run má jẹ́ ká bímọ tó máa pa á tẹ̀. Àbí kí ni gbogbo wàhálà báyìí? Ṣé a kì í bímọ làǹtí mi bímọ ni? Àárọ̀ ọ̀sán wàhálà, alẹ́ wàhálà, kí ló ń fa gbogbo wàhálà báyìí lójoojúmọ́?
Sìsá gbìyànjú fọmọ yìí o. Àdágbé àdáfà látìgbà tí bàbá wọn ti kú, ó wá dìgbà tó yẹ kí sìsá kó máa jẹun ọmọ, ó wá kó wọn sí wàhálà báyìí.
Ìfẹ́ ni, ìfẹ́ àfẹ́jù táǹtí mi fẹ́ràn Arìnọlá ni. Bóbi bá ti fẹ́ràn ọmọ jù, wàhálà tí máa ń kọ́ ọmọ, tí máa ń kọ́ ọmọ òbí rẹ̀ sínú wàhálà ni. Ìfẹ́ ni ó ti fẹ́ràn rẹ̀ jù.
Kọ́lọ̀ má jẹ́ ká bọ́ ọmọ kọ́mọ. Ọ̀pọ̀ òbí ló jọ́lọ́kọ̀ ọmọ wá sáyé tí kì í ṣọmọ ẹ̀.
Ó tọ̀rọ̀ ló sọ, tọ́pọ̀ àǹtí mi ló bí Arìnọlá ni. Kò ní má dààmú wọn tó yìí. Ìdààmú yìí ti pọ̀ jù, kò ní sí ìdààmú báyìí. Àwọn ni. Ẹ máa káàbọ̀ o, ẹ káàbọ̀ o, àǹtí mi, ẹ kú ọ̀rọ̀ ọmọ, ẹ káàbọ̀.
Ẹ kúlé o. Ẹ káàbọ̀.
Ẹ kú ọ̀rọ̀ ọmọ, ẹ máa káàbọ̀ o.
Madam.
Lọ́yà, ẹ ṣé gan ni, ẹ kú àdúrótì, ẹ ṣé, mo dúpẹ́ o, nǹkan yóò ní bàjẹ́ o.
Àmín ma.
Thank you.
You're welcome. Ẹ jẹ́ kí mi tètè máa lọ, so máa padà wá yọjú sí yín.
Thank you, sir.
You're welcome. Ẹ ṣé gan ma.
Àǹtí mi máa gà.
Kábíyamọ kó jèrè ọmọ.
Wàhálà yìí pọ̀ o. Ah,
Olóòrùn kábíyamọ kó jèrè ọmọ. Ṣé tómi jẹ́ ojú ní káwí àbí
wàhálà lọ́sàn, wàhálà lálẹ́, wàhálà yìí pọ̀ o. Ọlọ́run máa ṣàánú wa.
Ìyà tábíyamọ jẹ lórí ọmọ pọ̀, dákun jẹ́ kó jèrè ọmọ.
Ẹ máa pẹ̀lẹ́ o.
Èrè mi lórí wàhálà àti ìyà tí mo jẹ lórí Àrínọlá rèé o. Ó bímọ lẹ̀ sákàtà mi. Kò tiẹ̀ wẹ̀yìn wò rárá. Nítorí ẹ̀, mi ò bínú, mi ò rojọ́ ẹ̀ fún yàn kankan. Kí wá ní ẹ̀ṣẹ̀ mi sí? Ẹ dúró, ṣé àmúwá Ọlọ́run la máa pe léyìí ni àbí iṣẹ́ ọwọ́ èèyàn kan? Èmi ò gbádùn ọkọ pẹ́. Owó ti fẹ́ kí n jèrè àwọn ọmọ mi.
Àǹtí mi, àǹtí mi, ẹ̀yin máa fẹ́ wo tẹ́ ẹ̀ ṣe yìí. Ṣé gbọ́ tọ́lọ́hún ni? Àbẹ mímọ̀ tọ́lọ́hún? Àbá ti wáyé páàrí làárí o. Ẹnìkan ò lè gbọ́ kọjá kádàrá o. Ẹ kú kọ́ lọ́rọ̀ yín kọ́ o. Ẹ mọ́tọ́ lọ́rọ̀ yín kọ́, àdúrà ni o. Gbogbo tó bá le koko àdúrà ni. Àdúrà ni ẹja ṣe. Ó sì dá mi lójú pé tá a bá ṣàdúrà, Ọlọ́run gbàdúrà náà fún wa. Ọlọ́run gbàdúrà wa o.
Àmín o. Alimot.
Ma.
Alimot.
Ma, mo ti ń bọ̀ ma.
Ṣọ́ ti jẹun kán tó kúrò nílé? Tètè lọ ṣètò oúnjẹ tán máa jẹ fún mi.
Grandma, why are you crying?
I'm not crying, I'm okay. Okay.
Louis baby.
What's up?
What's up?
How you doing?
Well, okay, sure, okay. Lucy, what's up?
Okay. We've been looking all over for you. I guess we're really lucky to have found you here anyway.
What's happening? What's going on?
Everything wà okay o. Ó kàn jẹ́ wípé.
Ṣé kàn jẹ́ wípé kí ni? Ṣebí you wan talk Yoruba now? Talk am.
Please, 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 please. You guys should just go straight to the point.
Louisa, the whole folks, we all miss you. Like, we miss you so much.
I miss you guys too.
And we thought of coming to see you, to discuss with you about your decision, you know, like you want to...
No, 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 stop it. Please. I have told you I don't want to be part of it anymore. So I don't know why you guys are still coming here to stress me. And I've told you that you should not entertain any fear. If you have anything, just walk up to me. I will help you out. But going with you to gatherings or anywhere, no, count me out. Okay?
But Louisa...
Stop it, please. That reminds me. My dues.
Louisa, just...
See, I told you.
What are you waiting for?
Should we go?
Let's go, Joe.
Ẹgbẹ́kẹ́gbẹ́ ń ba ìwà rere jẹ́ mọ́mọ́. Ìyá mi dáríjì mi, mo ti fẹ́ ṣe fẹ́ rẹ̀. Mi ò ní pa ọ́ lẹ́kún mọ́, ayọ̀ ni màá mú wá fún ọ, ìyá mi ò màmí. Ẹ dáríjì mi, màmí dáríjì mi. Memba yɛnsi, ewura ni manesi, memusu afɔyi, Noni ukra say yoku, say papa, mami me pa wicha, mami me wasi. Mami me dawasi.
Mami.
Ah.
Ẹ káalẹ́ ma.
Káàbọ̀ ọkọ mi, ṣé dáadáa ni? How are you?
So, so.
Ah, báwo wà ní?
Ó rẹ̀ mí díẹ̀ ni, mami.
Ẹ̀yà.
Ṣé ẹ rántí ìkan náà ọ́fíìsà wa tí mo sọ pé ọta ìbọn bá?
Ẹ yẹ, mo rántí ẹ. Báwo dé wá lára ẹ̀ ń sìn?
Àdúrà náà là ń gbà. Kọ́lọ́run gbàdúrà wa ni.
Àmín, ṣé o ti rí, you see, nǹkan tó máa ń bẹ̀ mí lẹ́rù nínú iṣẹ́ ọlọ́pàá yìí náà nìyí.
Mommy, what do we do? We swore an oath to serve, to protect, to obey. And gbogbo àwa táwa ń bẹ̀, àwa ń bẹ̀ nítorí pé a love iṣẹ́ wa ni, kí la fẹ́ ṣe?
Ọlọ́run ọba ẹlẹ́dàá mi ṣáá máa bá mi dáàbò ẹ̀ bò ẹ́, á dẹ̀ máa fi ṣọ́ ẹ̀ ṣọ́ ẹ.
Àmín.
O ò dẹ̀ ní rìn ìjọ tẹ́bí bá ń pọ̀ nù.
Ẹ wo màmí, ó rẹ̀ mí, ó rẹ̀ mí.
Pẹ̀lẹ́ ọkọ mi.
Ẹ jẹ́ lọ sùn.
Lọ relax. Pẹ̀lẹ́.
Good night, mami. Màá rí yín lọ́la.
Ah, wá, wá. Kí lẹ́lẹ̀? Ah. O ò rí tẹ́lẹ̀ ni?
Mi ò rí, bóyá mo fara gbógiri ni. Kò lè, mami, it's just a bruise. It'll heal. It'll heal, my heal. Bruise ni. Mami, ó dàárọ̀, ó dàárọ̀.
Ó dàárọ̀ ọkọ mi, rọra o.
Yes, ma, ó dàárọ̀.
Try kó treat ẹ o, kó fi TCP sí, ó wà lókè ńbẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ni ma. Ó dàárọ̀.
Màmá máa jẹ́ ká rógun tó máa jù báyìí lọ. Màmá bá mi fi ṣọ́ ẹ̀ṣọ́ kó máa dáàbò ẹ̀ bò ó.
Ìyà tábíyamọ jẹ lórí ọmọ pọ̀, dákun jẹ́ kó jèrè ọmọ.
But báwo làwọn ọlọ́pàá yẹn ṣe mọ̀ pé à ń bọ̀? Báwo ló ṣe mọ̀?
I just can't imagine. Àfi bí ẹni pọ́n ti rò pé à ń bọ̀ ń bẹ̀ tẹ́lẹ̀.
Exactly. Wọ́n ti mọ̀ pé à ń bọ̀ níbẹ̀ yẹn. In fact, wọ́n farabalẹ̀ dúró dè wá bẹ̀ ni.
But definitely ọ̀dàlẹ̀ kan wà láàrin wa. Torí látọjọ́ tí mo ti ń fi àwo òyìnbó jẹun, kò jábọ́ fọ́ lọ́wọ́ mi rí. Kí ló dé tí tòbí ṣe wá fẹ́ yàtọ̀? Ẹ̀rín mìíràn ni. Ẹ̀rí inú ara yín àbí? Ó dà. Lónìí, mo fẹ́ mọ ọ̀dàlẹ̀ tó wà láàrin wa. Mo fẹ́ mọ ẹni tó fẹ́ gbé oúnjẹ alẹ́ wa fún ológbò jẹ.
Ọ̀dàlẹ̀ àárín wa rèé.
Franca. Kí ló dé tó ń Franca mi?
I'm confused. Ó ṣe máa confused. Ẹ́ sórí gbogbo ìgbésẹ̀ tó ń gbé pátápátá. Èmi kìíní, mo dẹ̀ rí confirm ni. Ọ̀dàlẹ̀ wa rèé.
Irọ́ ló pa mọ́ mi. I mean, so you know me, you know me.
Fọlákẹ́.
She's lying. Arinzo, but you know me.
Fọlákẹ́.
She's lying. No! No! She's lying!
Ọlá àbàtà ló módò ṣàn. Ọlá ìyá àti bàbá ló mọ́mọ́ yangàn. Ọlá ìwọ ọ̀rẹ́ mi, òun ló wá mú mi tí mo di ẹni tó lè lay foundation ilé. Lémi táyé ti ròpin. Mo wá di ẹni tí ó lè sọ̀rọ̀ táwọn èèyàn máa listen to láwùjọ. Mo wá di ẹni tó lè fún ìyá àti bàbá lówó, tó lè tọ́jú ẹbí, tó lè tọ́jú ara. Ah, Fọlákẹ́, o ṣeun, mo dúpẹ́ lọ́wọ́ ẹ. Aláàánú dẹ̀ ní jìnnà sí wọn náà.
Àmín. Àmín, àmín ẹ̀ pọ̀. But kò tọ́pẹ́ náà. Àti pé Ọlọ́run la máa ń dúpẹ́ fún. I mean, gbogbo nǹkan tó ń dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ mi yìí, ìwọ ló ṣiṣẹ́ owó ara ẹ̀. Ìwọ ló sweat fún nǹkan tó ń gbádùn báyìí náà. I mean, ká ní pé mo introduce ẹ sí iṣẹ́ tá à ń ṣe tó dẹ̀ sọ pé ò ṣe. It's your choice. Ó wù ẹ́ ló fi ṣe, ló fi di ẹni tó ń kọ́lé, tó ń di ẹni tó ń ra ilẹ̀.
Fọlákẹ́, má sọ pé kí n má dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ọwọ́ ẹ̀ ni mo ti máa dúpẹ́. Àìmọye ọ̀rẹ́ tó máa rí pọ̀rẹ́ wọn sọ́fà báyìí tí wọ́n tiẹ̀ ní wọ́ọ̀dù ẹ̀ lára. Àmọ́ owó mi, owó mi, owó mi, ò pè mí báyìí pé kí wàá jẹun. Ó ṣeun, mo dúpẹ́.
Kò tọ́pẹ́.
Òkun ọ̀rẹ́ wa ò ní já láíláí àti láíláí.
Àmín, àmín, àmín.
God bless you.
And you too. And just a little advice. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé at least o ti invest owó ẹ̀ sórí nǹkan kan, especially property, and that's the best thing. Jọ, nítorí iṣẹ́ wa yìí ẹ̀ kò lè lọ títí. Jọ, ọ̀rẹ́ mi, má fi ọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jẹun.
Mo ti gbọ́. Mo ti gbọ́ advice ẹ. Fọlákẹ́, you are my sister from another mother. And I love you so, so, so much.
Don't dare touch me! Don't dare touch me!
I will kill you! Fucking
Leave them, make she kill her.
I'm gonna fuck you! I'm gonna fuck you!
See it with my own eyes.
Ah, Bola, ó yá wèrè ni. How dare you barge into my room like that?
Franca, kí ni nǹkan tọ́mọ yẹn ṣe tó fi parọ́ mọ́?
Oh, if you care to know, ọ̀dàlẹ̀ ni.
Liar! You this bloody pathetic liar! Oh, ṣé o rò pé mi ò mọ̀ pé torí tèmi ló ṣe mú ọmọ yẹn kúrò lọ́nà? Now listen and listen real good. Tí o bá wá rò wípé torí o ti mú ọmọ yẹn kúrò lọ́nà, màá wá ṣe nǹkan tó fẹ́. Over my dead body will I ever do that? Ṣé o ti gbọ́? Láíláí àti láíláí. Ṣó wá rí o, jẹ́ kí n sọ nǹkan fún ẹ. Eégún ẹ̀ tó ní kò sí irú òun kó máa nìṣó. Alágbá àti èmi náà dúró dè.
Ìyẹn ìwọ Bọ́lá ti tó náà.
Díẹ̀, àáfà pẹ̀lú wa àtàwọn òyìnbó ẹ̀ yìí, báwo ni deal ń ṣe lọ?
Ẹ̀yin bó wò ń bẹ̀?
Maclish àbí kí ló porúkọ ẹ̀?
Oh, Maclish. Tí mo sọ fún ẹ pé ó wà ní Canada.
Yes.
Yeah, a ṣì wà lẹ́nu ẹ̀, àwọn máa sanwó.
Wọ́n láti sanwó o. Yeah, hold on.
Okay.
Hello? Really? Ah! Jojo! Jojo! How you dey? Eh, Naija dey alright jare. How Accra, how Ghana? Long time.
So when do I pick you up from the garage?
Ah, no, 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 no be by road o. You know, as you don talk say this deal na sharp sharp, eh? I must take flight come now. And if I dey come sef, I go come with one or two of my girls.
Arizo! You're coming by air?
I go holla you if I dey come now, so you go come pick me for airport.
I'll pick you up then, yeah. All right, all right. Arizo, Arizo.
Jojo!
I swear I don't miss you die.
Bye.
Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ fún yín pé international job níṣẹ́ tó fẹ́ lọ ṣe, but unfortunately kò ń ṣe gbogbo wa la láǹfààní láti lọ. Ẹ̀yin méjì nìkan ni mo lọ. Kò wá ṣe pé àwọn tó gbéṣẹ́ yẹn fún wa, kò ṣe pé bí àwọn ò lè ṣe o, but wọ́n kàn fẹ́ fi international touch sí, àti wípé wọ́n fẹ́ káwọn tọ̀hún yẹn kọ́ lè trace ibi tí iṣẹ́ yẹn bá ti wá. So ṣe lè mọ̀ pé tá a bá fẹ́ lọ ṣe irú iṣẹ́ báyìí, àwọn kan á ní láti dira dáadáa torí pé kò gbọdọ̀ sí ẹni fọkàn. Ẹ̀yin ìyá wa, a ti ń lọ o. Ẹ̀yin náà lẹ wí pé gbogbo ọmọ tí àkàrà bá kó epo, gbogbo ẹ̀ ló máa ń kó padà. Gbogbo ẹni tó bá ní àní bọ̀,
òun la ní dé bá.
Gbogbo ẹni tó bá ní àní bọ̀,
òun la ní dé bá.
Àyún lọ.
Àyún bọ̀.
Àyún lọ.
Àyún bọ̀.
Àyún lọ.
Àyún bọ̀.
Ṣẹnu jẹ́jẹ́ mutí, ojú iná lọmọ àfìjàbí tí ó gbọ́dọ̀ ṣojo. Ibi ó balẹ̀ làbọ̀mọkùnrin bíi ti ẹni. Ẹ̀rù òbodò àfinilójú bí àtàrẹ. Ẹ̀rù òbodò àpárapá ọmọbìnrin. Ẹ̀rù òbodò sẹ́ kókó lára ọ̀tá. Kò síbi tẹ́ ẹ ti rọ́mọ Fìjàbí o tí ò ní jagun. Ojú iná lọmọ àfìjàbí tí ó gbọ́dọ̀ ṣojo. Tìgbó tìjú pa kẹ́kẹ́ àríńzó gbòde kan. Gbogbo ìlú parọ́rọ́ kọ́ ìlú jáde bí oró Àríńzó bèbí ìwọ lọ̀gá wọn. Òdọkùnrin ṣìyàṣìyà, òdọbìnrin ríboríbo, tọmọdé tàgbà sáré kiri, olówó gbogbo sásùpara. Kò má bó ló ṣiṣẹ́ pọ̀, ẹgbẹ́ ọlọ́lá níṣẹ́, tálákà ò retí bora, police dog ò láṣán rárá. Kò sí gìrì àfẹni tó fẹ́ kú. Ojú iná lọmọ àfìjàbí tí ó gbọ́dọ̀ ṣojo. Ta ló lè takú láyà? Ta ló lè tẹrí sí i? Igun ọjọ́sí tó ṣe bẹ́ẹ̀ ó pa lórí ni. Àkàlàmàgbò tó dánwò ó yọ gẹ́gẹ́ ni. Afẹ́fẹ́ alápá ẹyẹ kò sẹ́ni tó lè bá. Weapon plus spiritual backup ló fi mí ò jàre. Ojú iná lọmọ àfìjàbí tí ó gbọ́dọ̀ ṣojo. Rọra máa gbẹ̀sẹ̀, má gbàgbé pé ilẹ̀ ń yọ̀. Rọra máa tẹ̀lẹ̀, má gbàgbé pé ilẹ̀ ń rì. Àwọn tó ń ṣọ́ ọ̀pọ̀ wọ́n pọ̀ wọ́n yí ọ̀ká. Àwọn tó ń ṣọ́ ọ̀pọ̀ wọn ò pọ̀ mọ́mọ́ rẹ bẹ́tẹ́. Mo ṣeré wàá kẹsàn, bó ṣeré dandan wàá kẹsàn, ìmọ̀ràn mo gbà ọ́. Ojú iná lọmọ àfìjàbí tí ó gbọ́dọ̀ ṣojo. Àríńzó bẹ́bí ṣẹnu jẹ́jẹ́ mutí. Ojú iná lọmọ àfìjàbí tí ó gbọ́dọ̀ ṣojo. Ibi ó balẹ̀ lọkùnrin bíi ti ẹni. Ẹ̀rù òbodò àfinilójú bí àtàrẹ. Ẹ̀rù òbodò àpárapá ọmọbìnrin. Ẹ̀rù òbodò sẹ́ kókó lára ọ̀tá. Kò síbi tẹ́ ẹ ti rọ́mọ Fìjàbí o tí ò ní jagun. Ojú iná lọmọ àfìjàbí tí ó gbọ́dọ̀ ṣojo. Tìgbó tìjú pa kẹ́kẹ́ àríńzó gbòde kan.
Oh baby, ìwọ lọ̀gá wọn. Òdọkùnrin ṣìyàṣìyà, òdọbìnrin ríboríbo. Tọmọdé tàgbà sáré kiri, olówó gbogbo sásùpara. Kò má bó ló ṣiṣẹ́ pọ̀. Ẹgbẹ́ ọlọ́lá níṣẹ́, tálákà ò retí bora. Police dog ò láṣọ rárá. Ojú iná lọmọ àfìjàbí tí ó gbọ́dọ̀ ṣojo. Ta ló lè takú láyà? Ta ló lè tẹrí sí i? Igun ọjọ́ sí tó ṣe bẹ́ẹ̀ ó pa lórí ni. Àkàlàmàgbò tó dánwò ó yọ gẹ́gẹ́ ni. Afẹ́fẹ́ alápá ẹyẹ kò sẹ́ni tó lè bá.
So let's get down to business. As you can all see, this whole area is a government reserved area. And here is Chief Alfred's house. From this point here, down here. And here we have his cottage, where he attends to his issues, business, and what have you. You see, he has a small gate, you see, so you can actually see inside to know what is happening. We have three main entrances into their building. Here is the main entrance, which has about four security men down here. The second entrance is here, which has about two security men down here. And finally, the last one behind the building that also leads to the airport road, where we have about four security men down there, which I believe is our best option to get into the cottage.
Now that is our biggest challenge. The obstacle is how to get in without creating any problems. That is the task.
Ah, kí ló dé tó ti ya fẹ́ máa lọ báyìí?
Ṣé mi ìgbìyànjú tó ni?
Ah, ó gbìyànjú omi ìfìlì ẹ rárá.
But mo sọ fún ẹ nípa online business appointment mo ní náà.
Kálé mi wá mọ̀ pé irú yẹn ni. Báwọn kò ní kíákíá báyìí ló fẹ́ fi mí ṣe ni. Mi ní rẹ lálẹ́ sórí bẹ́ẹ̀dì ń dẹrẹ́ kí ara dálẹ̀ dé.
Rose, but èèyàn kì í kánjú jẹ irú ọbẹ̀ gbóná báyìí náà.
Mo fẹ́ máa kánjú jẹ ẹ́ gan. Mo dẹ̀ fẹ́ kó kánjú jẹ mí. Mo fẹ́ kánjú lá ọbẹ̀ gbígbóná.
Ṣé tí wọ́n ń bínú ni?
Ah, ilé ni mo bínú èmi ni mi bínú. Máa fi fún ẹ̀ ọ̀ka yẹn.
Rose, eléyìí ò ń ṣòwò mi.
Mo ní in an hour or two, màá ní kán forward 200,000 sí account.
Oh, that's my baby. Okay. Mama expect that. Láti tètè jẹ́ kó bá mi sanwó yẹn sí. Ṣùgbọ́n I have to go. Bye, darling. See ya.
Jídé. Ah, má bínú.
Ah, what's that?
Má bínú. Ah, má bínú. Ṣé o ti dé tipẹ́ ni?
Mo ṣẹ̀ dé náà ni.
Oh, má bínú. Eh? Ṣé o bínú mọ́?
Mo bínú, mo bínú.
Ah, bó o sọ fún mi pé ò ń bọ̀ lé ní now.
And actually, mo mọ̀ pé màá débi náà, but Madam Rose ló ní pé kí n sáré wá.
Àǹtí mi.
Yeah, your aunt, yeah.
Kí ló ní kó wá ṣe?
Wọ́n ní pé kí n sáré wá rí àwọn, mo fẹ́ bá wọn ṣe nǹkan ìtúrẹ́, mo ṣe ní láti máa kọjú lọ bọ́n ṣe.
Eh, fún kí ni now? Ah,
Mo máa pè é lórí fóònù, má worry ẹ́.
ọ̀dẹ̀ dúró kó bá mi sọ̀rọ̀ now.
Mo máa pè é lórí fóònù, má worry.
Baby, dúró now.
No, mo máa pè é lórí fóònù, wọ́n má worry ẹ́, máa pè é, máa ṣàlàyé everything fún ẹ.
Ṣé kò sì ṣá?
Kò sí problem ẹ́, kò sí problem.
Kí ló ṣe ẹ̀ náà, Jídé?
No, máa rí ẹ later, máa rí ẹ later. Ṣùgbọ́n, máa pè é, máa pè é, ṣùgbọ́n. All right, take care.
Okay.
Bye.
Ẹwà, ṣe feel pé kíní máa easy láti ṣe báyìí? Ẹ rò pé ó máa easy láti penetrate sínú compound báyìí? Ẹ rò pé mi ṣe wọ́n wo kíní yìí yóò máa le gan-an.
Kí ni problem ẹ ni? Kílẹ̀ tó máa ń ronú bẹ́ẹ̀ torí ẹ̀ pé bẹ́ẹ̀ torí ẹ̀ ti yí ni? Ọmọ wa mi ò sí fún gbogbo negativity ọ̀rọ̀. Oh God! I need the yẹn sí now.
Má dànù.
Gentlemen, you are welcome.
Thank you.
Welcome. Chief have been expecting you. Let's go inside.
Right.
Good, good. Ẹ jẹ́ move, ẹ jẹ́ move, ẹ jẹ́ move, ẹ jẹ́ lọ sí next entrance.
I know why you are here. Charles has decided that I pay him his share of the contract in hard currency, and I've arranged for that. I'm going to give it to you. Are you okay with that?
Yes, sir.
You deliver it to him.
No problem, sir.
Just a minute. This is $2.5 million. As soon as you deliver to Charles, give me a call. Is that okay?
Yes, sir.
Thank you.
Everybody down. Down! If you look up, you are dead. If you look up, you are dead.
Chief, Chief, they are gone.
Are you sure?
Yes, they are gone.
You are part of the setup.
No, no, no.
How did these people get into this place?
No, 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 Chief, Chief.
Call me the security. You wait here.
All right.
Call my security. Hello? Is that Highway Patrol? This is Chief Alfred.
Sir. Bridget, now tell me, how did three girls outrun you and your man? Just three girls.
Sir, we got the intelligence report late. As we were arriving at the venue, the girls were leaving. We gave chase, but there was a lot of traffic.
Don't give me that traffic crap. Bridget, I'm so disappointed in you.
I'm sorry, sir.
Keep your sorry to yourself.
I don't care how you go about it. I want those three girls in my office, and you have just 48 hours to do that.
Yes, sir.
Now get out of my office.
Sir.
Lagos, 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 last to Lagos, Lagos last to Lagos, Lagos my two.
What is that? Oh, sorry, sorry. Yeah, I'm fine.
Don't give me that trophy crap. Bridget, I'm so disappointed in you.
Bridget, oh my God. Do you know Samuel has been evicted? You need to see his reaction. He was looking like Bridget. Bridget, come on. What is wrong with you? Ṣé kò kí n ṣe ọ̀rọ̀ àwọn girls yẹn lè ń rò? Ó mo ti sọ fún yín náà kẹ́ ẹ má rò ọ̀rọ̀ àwọn girls yẹn mọ́. Mo lè sọ fún yín pé with time, God ó máa jẹ́ kẹ́ ẹ rí wọn.
Louisa, kò lè yé ẹ. Ṣòro mayhem táwọn ọmọ yẹn cause in society. Kò easy. We have to stop them. We have to stop them.
So do you have to kill yourself over this? Hmm? Ẹ dáhùn. Agbára lọ́wọ́ Ọlọ́run náà máa fún ẹ̀yin àtàwọn team yín rẹ̀. That I know.
Ọmọ kan tó fọ́ ni.
What?
Àwọn girls yẹn wọn lo mask mọ́ sí.
Are you sure they're the same set of?
Are you saying that there might be another group of girls?
I don't.
Sure, okay.
Your phone.
Oh, 1 minute. Hello? Yeah. Okay, I'll be there as soon as possible. Right.
Ibo lẹ lọ?
Mo láti lọ, new development, mo láti lọ, mo láti lọ.
Welcome, ma.
Is that information?
Yes, ma.
So, how are we certain that this information that you've given us is right? True.
Can't you talk?
Wetin you want ma talk again? I don talk everything finish. I don tell una everything.
So, tell me, who are your other accomplices? I mean, the other members of your gang, the girls.
I no follow go. I no dey part of the robbery. I no follow go rob.
So what's the name of the girls? Their names?
Arinzo. Arinzo.
Arinzo.
Yes, ma.
I hope and pray she doesn't say anything to them.
Joe, Joe, what happened? I mean, how did it happen?
You see, when a lady talks too much, she's bound to find herself in such a situation.
Oh my God. Wait, Joe, what are you talking about? As in, do you know what her arrest can do to the both of us?
So, what are we going to do?
Listen, Joe, right now, I can't even think straight. But whatever we have to do, we have to do it fast and now.
Sir, you sent for me.
Bridget, sit down.
Thank you, sir.
There has been some directives from Chief Commissioner of Police about the attack on Chief Alfred, which you are, of course, very much aware of. And we are sending you alongside two other officials of your choice to go to Nigeria and make findings of the bandits.
Thank you, sir. Thank you, sir.
There is a letter attached to it.
Thank you, sir.
And you have 2 days to prepare for it.
Thank you, sir.
You're welcome.
Thank you so much, sir. Thank you.
Bridget, always ready to serve.
So that's what the message I just received. So I want you to prepare because we are going to Lagos, Nigeria in 2 days.
Yes, ma'am.
You know, that's what's going to happen. Friday morning.
He went off to the canteen.
Well, let Friday know that we're leaving in 2 days.
Yes, ma'am.
Right? We're going. So I don't want any excuses. Be prepared.
All right, ma'am. Do have a lovely night.
You too.
O lọ sí ibi kankan o, o lọ síbi kankan o ni mo sọ fún ẹ yẹn.
But why, ma?
But why bí báwo? Ṣé ìwọ nìkan lọ́fíìsà tó wà ń bẹ̀ ni? Ó ṣe jẹ́ pé òun náà máa sọ pé kó lọ sí road trip yẹn. Ah, ìwọ nìkan ni, why you? O lọ sí anywhere àwọn ni mo sọ fún ẹ yẹn. Ọmọ mi.
Mo mọ̀ pé nítorí ẹ̀ ń bẹ̀rù lẹ ṣe ń ṣe báyìí, but ẹ ní láti bẹ̀rù náà. Èmi ní kọ́kọ́ ni mò ń lọ, apé mẹ́ta, investigative work là ń lọ ṣe. Mi ò dẹ̀ ní pẹ́ dé.
Ò ní pẹ́ dé. Investigative work kọ́, investigation ni. Wo nǹkan tó bá wù yín kẹ́ lọ ṣe ń bẹ̀. Ò lọ sí ibì kankan ni mo sọ fún ẹ yẹn. Nǹkan tí mo fẹ́ sọ dẹ̀ ni mo ti sọ yẹn tí ò sẹ́ni tó lè yí ohùn mi padà.
Mami, ṣebí nítorí mo máa ń fọ̀rọ̀ iṣẹ́ mi lọ ilẹ̀ ṣe ń ṣe báyìí. Eh? And you know I love my job. This is very important to me.
Gbogbo kò burú wọ náà, gbogbo ohun tó bá rí kódà akọ́ríkọ̀dà ẹ. Ò lọ sí anywhere ni mo sọ fún ẹ yẹn. Kò dẹ̀ sẹ́ni tó máa yí àṣẹ mi padà. Torí pé nígbà tí mò ń jíṣẹ́ jìyà lórí yín, kò sẹ́yìn kankan tí mo rí. Ó wá dìsìn tí máa tọ́pá, tí máa tọ́sẹ̀, tí máa bẹ̀rẹ̀ sí jẹ́ wọn ọmọ èèyàn kan á sọ pé báwo ni tèmi ṣe jẹ́, mi ò gbà lórí kó bá ṣiṣẹ́ sìn lù. Ah, come my dear.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé láàrin ẹ̀yin àtẹ̀gbọ́n mi?
Ẹ̀gbọ́n ẹ̀ ní kó lọ bá mi bì. Òun ní kó lọ bá mi bẹ̀, kó bá mi bẹ̀, kó má sọ mí dàgùn alẹ́.
Mommy, I hope this has nothing to do with her trip to Nigeria.
It has everything to do with that trip. Kò lè lọ, mo dẹ̀ ti sọ pé kò lè lọ.
But you know Bridget loves her job. Kò dé ní láíláí dá yín lóhùn.
Ọ̀tọ̀ mi tó sáré. Ó tó ẹ tó bá mọ̀ pé o mọ ọ̀rọ̀ dá sí, kó gbé gbogbo ẹnu ẹ dákẹ́.
Mami, nǹkan tí mò ń try láti
Oh, shut up, my friend, and go into your room.
Sorry.
Tó bá mọ ọ̀rọ̀ dá sí, kó gbẹ́nu ẹ dákẹ́. Ó jẹ́ sí ni. Máa ṣiṣẹ́ ìjọba. Àwa lọ tó ń sìn, nǹkan burúkú á lọ ṣẹlẹ̀ ńbẹ̀. Wọ́n á máa pẹ́sẹ̀ lẹ́sẹ̀ oṣù, wọ́n á máa wá fẹ́mi ní bad news wípé ìjọba fẹ́ ṣe kinní kan, ayé ìjọba gan ò ní da. Ah, èmi ò ṣe o, ìjọba èmi ò ṣe ọmọ mi bá ìjọba ṣeré o, mi ò lè ṣeré yẹn o. Kẹ̀yà ara fi mí sílẹ̀ sáyé mi bẹ́ẹ̀. My darling, how are you? Yeah, you enjoyed where Auntie took you to? Did you enjoy it? Yes, good boy. Ọmọ oníranú.
Ọ̀gá o, ìwọ gbọ́dọ̀ nínú ẹ̀ kó tún máa wò ta.
Kí ni ìtumọ̀ yẹn?
Àti gbogbo eré tó ṣe fún mi nílé bẹ́yẹn. Ah, ọmọ, iṣẹ́ ló ṣe, ó try.
Ń tàn mí nìyẹn o.
Èmi ẹ̀tàn kò sẹ́tàn nílé yìí. Mi gbọ́dọ̀ nírú ẹ̀ ńlé kí n sọ pé mo wá nǹkan kan lọ síta.
So, ò ń sọ fún mi pé Paul ò dá tó mi on bed nìyẹn?
Paul, Paul ló pè bẹ́yẹn. Jọ má máa dárúkọ bọ̀bọ́ yẹn fún mi mọ́.
Ẹ̀ẹ̀kan péré ló lágbára láti ṣe. Ẹ̀ẹ̀kan ẹ̀ náà kẹ̀dẹ̀ rèé, ó máa ń rìn ìyá ni. Mo kàn ń gbọ́wọ́ mi nù sórí bọ̀bọ́ yẹn látijọ́ ẹ̀ ni. Ah, bẹ́ẹ̀ ni o.
Really? So, I mean pé kó máa lọ bẹ́ẹ̀.
Ah, wọ́n kó máa lọ ní jàre. Mi lè fi ẹ́ lẹ̀ o, mi lè fi ẹ́ lẹ̀.
Baby, kò rí bẹ́ẹ̀.
Jídé.
Yeah, baby.
What's this?
Kò rí bẹ́ẹ̀ o.
Ìwọ, Jídé.
Just calm down. Baby, baby.
What?
Leave me alone!
Ayọ̀ọ́lá. Ayọ̀ọ́lá.
Ma.
Pẹ̀lẹ́ ọkọ mi, dìde.
Ilẹ̀ ti mọ́.
Ẹ káàárọ̀ ma.
Ilé ọkọ mi, ṣé dáadáa ló jí? Ayọ̀ọ́lá, ìyẹ̀rú ọ̀kín ọlọ́fàmọ̀jọ, Ọlálọ́mí ọmọ abíṣujú ọkọ, ọmọ ọ̀jàkan ọ̀jàkan tí wọ́n jà lọ́fà lọ́jọ́sí, wọ́n ló ṣojú tààrí, wọ́n ló ṣojú obì, ó ṣojú ìporo, ìbá ṣojú olóko, ìbá làwọn lé Ọlálọ́mí, ọmọ làárẹ̀ búure, ìkan ò gbọ́dọ̀ jù kan. Wọ́n ní tí kan bá jù kan nílé Ọlálọ́mí, ogun ló ń dá sílẹ̀. Nílé ọkọ mi. How was your night? Ayọ̀ọ́lá, má má bínú sí mi. Gbogbo atótónu mi, àrò ọmọ ló ń ta mí. Ayọ̀ọ́lá, ìwọ náà wò ó. Báwo ló ṣe máa rí kí n pàdánù bóyá ìwọ tàbí àbúrò ẹ̀? Ẹlẹ́dàá mi má jẹ́ n rí. Mo dẹ̀ ń bẹ́ ẹ sọ ọ́. Mo sọ, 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 ó ṣàkó kọ́ńtàdígbọ̀n ìmọ̀rí onílà àfiṣẹ́ ọlọ́pàá yìí. Kí ni nǹkan yẹn gan-an tó wà nínú iṣẹ́ ọlọ́pàá tó fi lè kankan kan báyìí? Ṣé ti salary tó ń san fún ẹ ni? Àbí kí ni nǹkan gan-an náà? Wàá dúró ìyà tí èmi àti bàbá ẹ̀ tá a jẹ lórí yín. Ṣé fẹ́ kí wàhálà mi já sásán ni? Tí níbi tí Ọlọ́run bá kẹ́ wa dé nínú family yìí, tó bá kó gbogbo ọlọ́pàá ìlú Ghana yìí jọ, family yìí níbi tó Ọlọ́run ṣoore fún wa dé, a lè san salary wọn. Ṣé owó oṣù tó ń san fún ẹ ló wọn rí mọ́ bẹ̀ ni or what? Dá mi lóhùn. Ó sọ̀rọ̀. Ìyẹn náà nice. Tó bá jẹ́ pé omijé ojú mi òun ló ń fẹ́, kò bad rárá, ìyẹn náà nice. Because ọmọ nìwọ náà bí sílẹ̀ yìí, ó dẹ̀ ṣì máa bí sí. Ṣùgbọ́n èmi ò ní gbàdúrà wípé kó bímọ kó má gbọ́ sí ẹ lẹ́nu. Ṣùgbọ́n tó bá sọ pé gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ yẹn kò já mọ́ nǹkan kan lójú ẹ̀, kò dùn mí. Ṣùgbọ́n o, tó bá ti ní pé ò ní gbọ́ sí mi lẹ́nu, èmi ò ní bẹ́ẹ̀ mọ́ o. Títẹ́ tí kò rò nìyẹn. Kò ro tọkọ ẹ̀.
Sọ mí dòpò, mo sì lù títí mi ò síra mi. Ta ló lè gbà mí oṣù mi lọ́wọ́ bàtà ọ̀rọ̀ já kúkò lójú sísọ. Ejú màmá mi yẹ èkúra, ìyẹ́ ejú màmá mi máa wẹ́nẹ̀ bẹ̀bí mi máa brẹ́. Sisi àìmú ayẹ ní bẹ̀bí ya. Iṣẹ́ mi ló sọ mí dòpò, mo sì lù títí mi ò síra mi. Ta ló lè gbà mí oṣù mi lọ́wọ́ bàtà ọ̀rọ̀ já kúkò lójú sísọ. Ejú màmá mi yẹ èkúra, ìyẹ́ ejú màmá mi máa wẹ́nẹ̀ wá mi máa brẹ́. Sisi àìmú ayẹ ní bẹ̀bí ya. Iṣẹ́ mi ló sọ mí dòpò, mo sì lù títí mi ò síra mi. Ta ló lè gbà mí oṣù mi lọ́wọ́ bàtà ọ̀rọ̀ já kúkò lójú sísọ. Ejú màmá mi yẹ èkúra, ìyẹ́ ejú màmá mi máa wẹ́nẹ̀ mi máa brẹ́. Sisi àìmú ayẹ ní bẹ̀bí ya. Iṣẹ́ mi ló sọ mí dòpò, mo sì lù títí mi ò síra mi. Ta ló lè gbà mí oṣù mi lọ́wọ́ bàtà ọ̀rọ̀ já kúkò lójú sísọ. Ejú màmá mi yẹ èkúra, ìyẹ́ ejú màmá mi máa wẹ́nẹ̀ wá mi máa brẹ́. Sisi àìmú ayẹ ní bẹ̀bí ya. Iṣẹ́ mi ló sọ mí dòpò, mo sì lù títí mi ò síra mi. Ta ló lè gbà mí oṣù mi lọ́wọ́ bàtà ọ̀rọ̀ já kúkò lójú sísọ. Ejú màmá mi yẹ èkúra, ìyẹ́ ejú màmá mi máa wẹ́nẹ̀ bẹ̀bí mi máa brẹ́. Sisi àìmú ayẹ ní bẹ̀bí ya. Iṣẹ́ mi ló sọ mí dòpò, mo sì lù títí mi ò síra mi. Ta ló lè gbà mí oṣù mi lọ́wọ́ bàtà ọ̀rọ̀ já kúkò lójú sísọ. Ejú màmá mi yẹ èkúra, ìyẹ́ ejú màmá mi máa wẹ́nẹ̀ wá mi máa brẹ́. Sisi àìmú ayẹ ní bẹ̀bí ya.
Don't do it. Don't do it. Go.
He will be here soon. That's it. Yes, come in. Ah.
No, sir.
Ajileye.
Yes, sir.
Yeah, very good. These lady and gentlemen are from the Ghana Police Force.
Okay, sir.
And they are here in connection with the one armed robbery case that took place in Ghana. Investigation that it revealed pé ọmọ Nàìjíríà ló lead gang yẹn.
Okay.
And the name is Arinzo. Ṣé o rántí pé àwa náà dẹ̀ ní case kan bí báyìí ní Nàìjíríà bíi tó yẹ Arinzo náà ló lead wọn?
Yeah.
Good. Now you lead them to Area F.
Okay, sir.
Where the case file is. And you'll be working with them so closely, okay?
Yeah, yes, sir.
Right. So, gentlemen and lady, we will lead you to Area F where the case file is, and you will be operating from that place. All right. Please, please, if you need my assistance in any form, do not hesitate to come. All right.
Thank you, sir. Yeah.
Get cracking, Ajileye. He's your guy, huh?
Okay, sir.
Thank you, sir.
All right.
Okay, sir. Yeah. Let's go.
I am Detective Bridget.
Okay.
This is Sergeant.
Hey. Welcome.
And they work with me and we're to.
Bridget, This is Sergeant Rahman.
Sir.
Rahman, Bridget leleyi. Detective ni láti ilẹ̀ Ghana. But ó gbọ́ Yorùbá o.
Mo gbọ́ Yorùbá dáadáa o. Àwọn ilé lọ gbọ́ Yorùbá.
Òun àtàwọn team ẹ̀, bóyá wà lè introduce àwọn team ẹ̀ sí Sergeant Rahman.
Okay, this is Sergeant Banko and Sergeant Friday.
Hello.
Gẹ́gẹ́ bí wọn náà ti ṣe mọ̀ lórí ọ̀rọ̀ Àwọn adigunjalè, àwọn àrínzò ní gọ́ọ̀mẹ̀ntì ilẹ̀ Ghana ni wọ́n ṣe rán wọn wá síbí fún investigation.
Ẹ́ ó ti o.
Wọ́n ti dé Ghana.
Ó tún ti Ghana.
Yes. And that is the more reason ní ìjọba Ghana náà ṣe ní kan wá fún investigation kan.
Okay, sir.
And mo dẹ̀ fẹ́ kí wọ́n náà kó àwọn team ẹ jọ.
All right.
Kẹ́ lè jọ ṣiṣẹ́ pọ̀. Ọ̀nà tí a lè gbà tá a máa fi rí wọn mú tó fi máa dẹrùn fún tilé tó kó wa, òun ni kí ẹ jọ ṣe. Kí wọ́n náà kó introduce àwọn team ẹ sí wọn.
All right.
Is the man in charge.
Yes, sir.
So, any question àbí anything tẹ́ bá fẹ́ béèrè lọ́wọ́ ara yín, you are free.
Sir. A lọ ṣe briefing ọ̀sán, sir.
All right.
No problem, sir.
Okay.
All right, sir.
All right.
Sir.
Okay.
So what do you think about that?
It's all right, ma. It's all right.
Perfect. Perfect.
Permission to follow out, ma.
Granted. Hello, Mommy.
Hey, Bridget, my darling. I've been waiting for your call. How are you?
I'm fine, Mommy. And you?
Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run o. How was your trip?
It was interesting. Kasha Julebe, it was very interesting.
We thank God for that.
Mommy, kí lorúkọ man yẹn?
Hello? Hello? Ẹ̀mí ìgbọ́n tó sọ dáadáa.
Má lọ pọ̀ padà tó wá kí lórúkọ ẹ̀.
Kí ló dé tó ṣe ń bèrè kí nìyẹn ní ṣe pẹ̀lú nǹkan tó lọ ṣe ní Nàìjíríà?
No, nothing. Bóyá nítorí mo wà Nàìjíríà ni, I mean, I've just been thinking about the whole situation. So, kí lẹ pé orúkọ man yẹn àti orúkọ ìyàwó ẹ̀?
Ní sùúrù, mò ń try láti rántí orúkọ wọn ni o. Fìjàbí. Fìjàbí lorúkọ ẹ̀ ń jẹ́. Ẹ̀dẹ́nu orúkọ ìyàwó ẹ̀ Níníọlá.
Mami, nígbà tẹ́ mọ̀ wọ́n, ṣọ́ ti bímọ?
Yes, wọ́n ti bímọ, wọ́n ti bímọ, wọ́n lọ́mọ obìnrin kan gbà yẹn.
Kí lorúkọ ọmọ náà?
Dúró, ṣé orúkọ wọn tó ń béèrè yìí ó ní nǹkan ṣe pẹ̀lú investigation yìí tẹ́ lọ ṣe Nàìjíríà ni?
Màmí, ẹ ṣáà dáhùn.
Ah, ọjọ́ ti pẹ́. Àárín Ọlá lorúkọ ọmọ wọn, yes, Àárín.
Àárín Ọlá Ọmọlẹ́wà, right?
Ah, ṣé
Màmí, ẹ má worry, máa pè yín padà, ṣẹ́wọ́. Wọ́n dàbọ̀.
Iṣẹ́ mi ló sọ mí dòpò, mo sì ló tètè mi ò síra mi.
Báwo ló ṣe mọ̀ pé ó ń jẹ́ Ọmọlẹ́wà?
Ta ló lè gbà mí oṣù mi lọ́wọ́ bàtà ọ̀rọ̀ jákùn kò lójú sísọ. Ejú màmá mi ẹ̀ dúra, ìyá ejú màmá mi máa wẹ́nẹ̀ bẹ̀bí mi máa brẹ́.
Báwo ṣe kókòtà fi ẹsẹ̀ fẹ́ bọ̀ tàbá?
Sisi àìmú ayẹ ní bẹ̀bí ya. Iṣẹ́ mi ló sọ mí dòpò, mo sì ló tètè mi ò síra mi.
Safi!
Ta ló lè gbà mí oṣù mi lọ́wọ́ bàtà ọ̀rọ̀ jákùn kò lójú sísọ.
Safi!
Ejú màmá mi yẹ ìdúrà.
Akwaaba.
Oh, yeah, no, my dear. Please get me some water to drink.
Okay, ma.
Sisi àìmú ayẹ ní bẹ̀bí ya.
Thank you, my dear.
Thank you, my dear.
You're welcome.
What are you doing there?
I'm preparing noodles, ma.
Noodles?
Yes, ma.
You mean you are just preparing Morgan's food?
No, ma, it's for Auntie, Auntie Louisa.
Oh, then where's Morgan?
Upstairs sleeping, ma.
Did he eat before he slept?
Of course, ma.
So, what did you prepare for dinner?
Banku and okro soup, ma.
That's good. That's good.
Akwaaba, Mommy.
Yeah, now, my dear.
Where's my noodles?
Mpacho ɛwɔ gya so.
Wakyɛ dodo.
Mpacho mekɔyɛ.
Kɔ. Kɔ.
Tell me.
Uh-uh.
Louisa.
Yes, ma'am.
Mo máa ń pọ̀rọ̀ yìí lówè, ó máa ń láronú. Àbí ìwọ kọ́ ni?
Mami, ọ̀rọ̀ yín ò yé mi.
Kẹ́misọ́lá, ìwọ ló di ẹni tó ń wá sínú ilé yìí regularly. Kò dẹ̀ kí n ṣe pé kò tún wálé regularly o. Ò ń wọlé lásìkò tó yẹ kọ́mọlúàbí wọnú ilé àwọn òbí ẹ̀. Ọlọ́run, mo mà dúpẹ́ o.
Me, mami. Trying to be a good girl.
Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Inú mi ò bá dùn tó bá jẹ́ pé bó ṣe máa máa bá lọ títí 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 leléyìí. Ìwọ náà, látìgbà tó ti bẹ̀rẹ̀ sí wálé dédé, báwo ló ṣe feel nínú ara ẹ? You feel good. You feel great. Irú ìgbésí ayé tí mò ń gbàdúrà fún ẹ wípé kò gbé nìyẹn. Ìgbésí ayé ayọ̀, ìgbésí ayé ìdùnnú, ìgbésí ayé àlàáfíà, ìgbésí ayé ìrọ̀rùn. Ìwọ náà ò rí pé látìgbà tó ti ń wálé, tó ti ń jẹ́ kí kankan lé àwọn òbí ẹ ta ẹ̀ nì, ò rí pé ìrọ̀rùn àti ìdùnnú ti wọnú ayé ẹ ni. Oh, come on, my baby, má sunkún. Ọwọ́ ẹ̀ ò
I love you, Mommy.
I love you too. It's all right. It's all right. Pẹ̀lẹ́, ṣáà máa ṣe dáadáa báyìí lọ. Ṣó ti yé ẹ bẹ́ẹ̀ yẹn? Kúkú mọ̀ pé mi ò hate ẹ.
Mami, àárọ̀ Bridget ń sọ mí. I want to go and see her. Mo ń wò bóyá mo lè lọ wo weekend pẹ̀lú ẹ̀. Mami, no. Mami, I promise. Mi ní hùwà bàjẹ́ kankan bẹ́ẹ̀. I just want to see her. I miss her. Please. Mommy, please. I just want to see her. That's all.
Kò burú.
Oh,
You can go.
Thanks, Mommy. You're the greatest mom. Thank you. I love you.
I love you too, my darling.
Mommy, I'm coming. Let me go and take Safi. I need my noodles. Okay. Safi! Safi! You stay there. Where is my noodles?
Ẹgbẹ́gbẹ́ bá ìwà rere jẹ́ mọ́mọ́. Ìyá mi dáríjì mi, mo ti fẹ́ ṣe fẹ́ rẹ̀. Mi ò ní pa ọ́ lẹ́kún mọ́, ayọ̀ ni màá mú wá fún ọ, ìyá mi ò bá mi. Ẹ dáríjì mi. Bá mi dáríjì mi. Empire the sea, ewúrẹ́ ni màá ní sí. Mẹ́kùsùn wà fọ́ yìí, mami mẹ́pa òjò. Wọ́n mẹ́mọ́ ní àjùbí, bí mami wọ́n yọ wọ́n sí rí. Mẹ́sàkìrà òfìrí, mẹ́mọ́ ní wúkra. Say your say baba, mami mẹ́pa òjò.
So, ibi tí mo ń bọ̀ kò tí wá sí.
It's nice. Small but cute.
Kí ló kàn mí small or cute? The main thing ni pé tí má ti parí gbogbo investigation tí mo ṣe, mo padà lọ sí Ghana ni. Back home to Ghana.
Yeah, that's the place. Home sweet home. Ghana for life. Bó ṣe mọ̀ pé kò really sí yàtọ̀ láàrin Nàìjíríà àti Ghana o. It's just the same thing, everything.
Louisa, ó ní nǹkan kan tó ń weigh heavy on my mind. You know?
What's that?
Nígbà tá a dé sí Nàìjíríà, a lọ sí headquarters.
Bí Interpol wọn pè ní Alágbọ̀n, ibẹ̀ náà ti refer wa lọ sí station tí case file yẹn wà, Area F náà ń pè bẹ́ẹ̀. And ibẹ̀, after the briefing and everything, wọ́n bá gbé file yẹn wá. Mo ṣe ka file yẹn, orúkọ kan bẹ̀, and it rang a bell. Mo wá rò pé níbo ni mo ti mọ orúkọ yìí? I had an inkling, but mi ò wá sure. Mo ṣe pé màmí ní Ghana ni. Mi ò fẹ́ kó ọkàn wọn sókè, so mo fi style béèrè lọ́wọ́ wọn pé orúkọ yìí o, báyìí báyìí. Wọ́n ṣàṣàlàyé fún mi. Louisa ò ní believe pé girl tó jẹ́ leader band wọn bí báyìí tí mo wá sí Nàìjíríà nítorí ẹ̀.
Okay.
Bàbá ẹ̀ ló pa bàbá wa. Same name. Orúkọ ìyàwó yẹn, same thing. Everything is exactly the same.
What? You don't mean it.
Òsínú títí mi ò síra mi, ta ló lè gbà mí oṣù mi lọ́wọ́ bàtà ọ̀rọ̀ já kúkú lójú sísọ. Meju mama mi yẹ ìdúrà, mi yẹ eju mama mi mai, wẹ́nẹ̀rẹ̀ wá mi máa brẹ́, sisi ayé mu ayé ní bẹ̀bí yá.
Ẹ̀san ake dandan gbogbo wa ṣèbàjẹ́ gan. Ọba ẹlẹ́san agbẹ̀san ibi lára ṣẹ̀bi. Ọ̀dájú pẹ́ tó dẹ́jà lọ́rọ̀ ṣẹ̀bi títí ó gbàgbé ọ̀run o. Ẹ̀jẹ̀ aláìṣẹ̀ kò ní jẹ́.
Torí òkèlè yọ̀ọ̀dà, ó torí ẹran yọ̀ọ̀bọ, ta ló kú títí tẹ̀sí oúnjẹ pẹ̀lú rẹ̀ ẹ̀rí. Òkèlè gbígbẹ tòun ti rọrùn, ó jayé ẹlẹ́rìn dòdò lọ.
Ẹ̀san ake dandan gbogbo wa ṣèbàjẹ́ gan. Ọba ẹlẹ́san agbẹ̀san ibi lára ṣẹ̀bi. Ọ̀dájú pẹ́ tó dẹ́jà lọ́rọ̀ ṣẹ̀bi títí ó gbàgbé ọ̀run o. Ẹ̀jẹ̀ aláìṣẹ̀ kò ní jẹ́.
Kábíyèsí lọ́lọ́run, kò sẹ́ni lè bí yọ. Ọ̀dákẹ́ ṣe ń ọ̀dákẹ́kọ̀ọ́ àtọ́mọ bí ọ̀rọ̀ ń lọ. Funfun lọ́lọ́run, kò sí àyídáyídá nínú rẹ̀ bí ènìyàn. Ogún ọdún, 30 ọdún, dandan wá gbẹ̀san ibi.
Ẹ̀san ake dandan gbogbo wa ṣèbàjẹ́ gan. Ọba ẹlẹ́san agbẹ̀san ibi lára ṣẹ̀bi. Ọ̀dájú pẹ́ tó dẹ́jà lọ́rọ̀ ṣẹ̀bi títí ó gbàgbé ọ̀run o. Ẹ̀jẹ̀ aláìṣẹ̀ kò ní jẹ́.
Ìkà ló dá rúdurùdu sílẹ̀, Ọlọ́run mi kì í ṣe bí. Ká tó ṣe kárò